Hello?
Hello.
Rẹ̀mí, báwo ni?
Yeah.
Mo kàn ní kí n gbo àlàáfíà Uncle Dèjì ni. Báwo lára wọn?
Ara ẹ ti balẹ̀. Ẹ ṣe, ẹ kú ìtọ́jú.
Mo ti ń pe fóònù tiẹ̀ náà látàárọ̀. Network yẹn kò connect.
Ibi ni fóònù mi wà látàárọ̀, mi àti fóònù mi jọ wà ní, mi ò dẹ̀ pa.
Oh, okay. Bóyá network dẹ̀ ni.
Nǹkan tó máa jẹ́ náà nìyẹn.